Fani Káyọ̀dé nìyẹn. Cambridge àbí Oxford University ló sọ pé òun lọ o. Lọ́ọ̀ ló sọ pé òun rí ìdó. Ṣé yẹn jẹni tó lọ́pọlọ lọ́yà? Òṣì ló máa ń ṣe káàkiri. Ó ń ṣe ọmọ Yorùbá, ẹ̀yin ló ń gbé mọ́ra. In as much ẹ bá ń fojú Yorùbá wò, á máa ba iye yín jẹ́ dè mọ́ ni. Pure Fúlàní guy ni. Torí ẹ̀ làwọn Fúlàní ṣe fílẹ̀ ẹ̀ nígbà tí wọ́n indict Abba Kyari, ó sáré jáde bẹ̀rẹ̀ sí sọ̀sọkúsọ. Àwọn tó ń ṣèbù ẹ̀ náà nìyẹn, torí ẹ̀ náà ṣe tì mọ́lé. Tó bá yẹ pé full blooded Yorùbá ni, ẹ̀wọ̀n ló máa wà. Nígbà tí Buhari wà nínú gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀wọ̀n ló máa wà pẹ̀lú gbogbo owó tó jí lọ́ndà Jonathan, wọn ò filẹ̀ ni, because wọ́n mọ̀ pé àwọn ló ń ṣiṣẹ́ fún. Eléyìí Délé Mọ̀mọ́dù kì í ṣe Yorùbá, ó kàn máa ń gbé gbogbo èèyàn mọ́ra bẹ́ni pé Yorùbá lọ. Ṣé bí ẹ bá wo àwọn white Americans politicians wọn tó máa ń sọ̀rọ̀, wọ́n ní "We are all immigrants." Wọn ò parọ́, òótọ́ náà ń sọ. Gbogbo àwọn funfun tẹ́rí lamẹ́ríkà, immigrant ní gbogbo wọn. Ìlú wọn wà ní different European countries. Àwọn president wọn, àwọn political leaders wọn máa ń sòótọ́ yẹn. Tẹ́ bá rí àwọn politicians ní UK, wọ́n máa ń sọ pé "We are a country of four nations." Wọ́n dárúkọ nation yẹn: England, Scotland, Wales and Northern Ireland. Wọn kì í sọ pé "We are one United Kingdom." Wọ́n máa ń sòótọ́. Délé Mọ̀mọ́dù yẹn àti sọ pé òun ò kì í ṣe Yorùbá ń tì lójú. Mi ò mọ báwọn dúdú ò ṣe wà honest. A máa gbé gbogbo èèyàn mọ́ra bẹ́ẹ̀ ni pé Yorùbá lò. Ọ̀ọ̀ni of Ifẹ̀, wọ́n fi sínú group kan, group kan báyìí tán gbé jáde, wọ́n pè wọ́n ní Ọ̀ọ̀ni caucus. Half Yorùbá ló kún bẹ̀. Àti ẹ̀wà disappointed nínú Ọ̀ọ̀ni. Ó ti di nǹkan mẹ́ta tọ́ni yẹn ti ṣe ló ti fi disappoint wa: ọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ fumigation. Ó tún appoint àwọn èèyàn, àwọn half Yorùbá ló lọ kó síbẹ̀. Akin Ọ̀ṣuntókun, half Yorùbá. Lóyìn Òkúpè, half Yorùbá. Délé Mọ̀mọ́dù kì í ṣe Yorùbá. Àwọn PDP, Jìmí Agbájé, Adélàjà, ìní former deputy governor of Èkìtì, gbogbo àwọn PDP ló rọrọ síbẹ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ Yorùbá development. Àwọn half blood tó ń balẹ̀ Yorùbá jẹ́, tó ń fún wa ní problem. Délé Mọ̀mọ́dù ò kì í ṣe Yorùbá, ó kàn ń gbé yín mọ́ra ni. Gbogbo àwọn pípín yẹn, ó máa máa preach one Nigeria whoever. Gbogbo wealth ẹ̀, gbogbo ibi tó ti kàwé, gbogbo ibi tó ti rí jẹ, tó ti rí mu, ilẹ̀ Yorùbá ni. But kò ní support interest Yorùbá. Ó tún support Igbo presidency. A máa ṣíná fún bọ̀bọ̀ yìí ni. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá ló ń gbé, òun gangan ilẹ̀ Yorùbá ló ń gbé. Gbogbo nǹkan tó ti ní, ilẹ̀ Yorùbá ni. Àwọn Yorùbá political leaders, religious leaders ló ń bá jẹ, ló ń bá mu. But kó support political interest wa, ó dógún fún. Ọmọ Ẹdó dẹ̀ ni,